Méjì.
Good morning, good morning, good morning, everyone. Right now, I'm in front of the palace of Elemure of Emure Kingdom. And today is a D-Day. You can see everyone is getting ready. The tent is outside here. And inside there, they are preparing some nice food. And yam, I heard the breakfast is gonna be yam and garden egg. So I don't know if we're gonna eat outside now or we're gonna go inside to meet the queen to eat in the palace. So, but I'm gonna show you some yams right now. There are loads of yam and they've been cooking yam all this while, and the place is still full, like loads of yam. Let's go inside. Let me show you guys.
Ní nǹkan tó yà sí wọn láyà. Ìyẹn wá gbé olóògbé ó kí pọ́pọ́ ẹ̀rọ rí wọn. So, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ẹ̀rún, ẹ̀fà, ẹ̀fà iwájú, ẹ̀fà ẹ̀yìn, ẹ̀fà ẹ̀gbẹ́ tí a jẹ́ tí a. Ọ̀yá, alẹ́kàlùkù mẹ́gẹ̀rẹ̀ gúnlẹ̀. Alẹ́kàlùkù mẹ́gẹ̀rẹ̀ gúnlẹ̀. Ẹ̀yọ́ ẹ̀gbọ́n fẹ́ ẹ̀ yóò wọ́n dábẹ́, wọ́n dábẹ́. Kì í mẹ́mu, wọ́n wá fún ní pure water. Ẹni lára àwọn kì í mẹ́mu, àwa fún ní pure water. Bẹ́ẹ̀ bí ju kábíyèsí. Ayọ̀. Kò sọ̀rọ̀. Kábíyèsí lè lọ. Ẹ jọ̀ọ́, àkókò iná ni wọ́n wà wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. No pepper must stand, no dúdú must go. Ẹ jọ̀ọ́, mo bá wà má bẹ̀ yìí. Ẹ jẹ́ kó farabalẹ̀ jẹ́. Ó lè kọ́ tí à ń lò. Wọ́n lè fà yìí, a gbọ́dọ̀ pa òfin ìmọ́tótó mọ́. Ẹ jọ̀ọ́, bá wá fún wa ní pure water. Ẹ jọ̀ọ́, bá wá pure water láìsí omi. Ọba, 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 ayọ̀, ọba ni ọmọ ń ṣe, ọtí dáadáa, ọba ni ọmọ ń ṣe. Ọyọ, ọdún náà bọ̀ ọkọ̀ ọ̀gá. The rule of hygiene, ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti borí ọmọ. Ẹ má tí ì fọwọ́ kàn án o. Ẹ má tí ì fọwọ́ kàn án. Ẹ má tí ì fọwọ́ kàn án. Gbójú ọrùn, ó jẹ́ yẹrẹ àbí ọjọ́ bàrẹ́. Ó ti parí. Ọkùnrin mẹ́rin, ọkùnrin méjì, yóò lù ní ilé ayé o. Èmi ò gbèsè náà, gbèsè náà stainless yẹn, gbèsè náà stainless yẹn, gbèsè náà, gbèsè bẹ̀ má jẹ́ dànù, gbèsè òkè náà wà ń bẹ̀. Distinguished ladies and gentlemen, this is the pounded yam competition, first of its kind, Elemure in particular, and Only Kaska Ojodinaya, ẹmu tuntun. Láti dọ̀dọ̀ alẹ̀, ọmọ ẹ̀kọ́, ọmọ ẹ̀pamọ́, máa jẹ́ ẹ̀pẹ́ o. Má sọ pé lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹ̀fọ́ bẹ̀rẹ̀. Gbogbo Emure o! Gbogbo Emure o! Gbogbo Emure o! Méjì. Ẹ̀ta. Gbọ́ wàràwàrà. Ìyẹn funfun lẹ́lẹ́, owó gbẹ́kùnlẹ̀ ẹ̀gúsí. Ọ̀rẹ́ ìwọ ọ̀rọ̀ ọ̀fẹ́. Owó ọkọ̀ ọmọ sọ̀nà ọ̀fọ̀ alápẹ́. Ẹ̀yọ́ funfun náà rẹ̀. Ọba lórí ogun ìgbìmọ̀ láwùjọ ìkòwò. Àtùkọ́ ọjọ́ ìtú. Àràmàdé ọ̀lẹ́. Èrè ńlá. Ọlọ́dọ̀
Kábíyèsí o, lágbára Ọlọ́run, ojú wa máa mọ́dún, àwa náà àtúnjókòó bẹ́lẹ̀ lọ́dún tó bọ̀ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe yìí láti gbé àṣà ga ni, Ọlọ́run á fi rọ̀ wá lọ́rùn o. Ẹ ṣé gan ni o, kábíyèsí. A ti ṣe a ti sáré ìdíje lórí iyán jíjẹ. Àwọn ọmọ méjèèjì tọ́dẹ̀ ṣe pò kíní àti pò kejì, lágbára Ọlọ́run, wọ́n jẹ́ obìnrin. A ní ọkùnrin láàrin wọn, ṣùgbọ́n obìnrin ló jẹ́ pé wọ́n ṣe pò kíní, tó ṣe pò kejì. Ọlọ́run á túbọ̀ máa fi rọ̀ wá lọ́rùn o. Ẹ ṣé gan ni. Àwọn ló wà bí orúkọ.
Mo yin Olúwa. Ọlọ́tì.
Ọlọ́tì mo yin Olúwa.
Ẹni tó ṣe ipò kíní ni
Ọlọ́tì mo yin Olúwa.
Ẹ bá wa Ẹni tó ṣe ipò kejì.
Ọlọ́tì Kẹ́misọ́lá.
Tẹ̀gbọ́n tàbúrò ọlọ́tì mo ní.
Ọlọ́tì mo ní sọ́lá. Ìyẹn sọ fún wa wípé wọ́n ń jẹ iyán gan nílé wọn ni. Ẹ ṣé kábíyèsí.
Àwọn ọmọ ìlú Ọ̀ṣun ní àwọn méjèèjì láti fún wọn ó pọ̀ sí ká.